Koiki Media, bring the world closer to your doorstep. Akójúmọ́, akójúmọ́, akójúmọ́ mọ́ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ kí ìran yín bọ́ kúrò lóko ẹrú. A kí yín, akójúmọ́, akójúmọ́, akójúmọ́ mọ́ o. Èní ní ọjọ́ 10 nínú oṣù kọkànlá ọdún year 2024. A kí yín. A wá sínú oko láti wá ní ká wá ká lára èso wa, ata àti potato. Ẹ̀rí. So à ń ṣọjọ́ ìbí lénìí, àwa wò pé kí la lè fi dára nú ara wa dùn lénìí. Ká mú potato, ká ṣata sí lórí. Yes. Ká dín ta sórí ẹ̀. Ká wà àti ẹbí, ká jẹ. Ẹ rí potato tá rí gbẹ́ nínú oko. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé tá bá pín, kí la fẹ́ máa jẹ? Ṣé ẹ ti mọ̀ pé ìsọkúsọ lẹ̀ ń sọ? Ìsọkúsọ òun lẹ̀ ń sọ. Ẹ ti rí. Ẹ ti rí bẹ́ẹ̀. Ẹ rí. Olúwa dìde. Ṣé rí èso tá mú síta? Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ẹ jẹ́ ká bọ́ sípò ẹ̀tọ́ wa. Ìwọ ni. Ṣẹ gbọ́? Ọ̀lẹ. Ìmọ́lẹ̀ tó ń sọ yẹn ni o. Ògo adúláwọ̀. Ṣẹ gbọ́? Information ní Nàìjíríà. No, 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 ní mi o. Ẹ sọ fún British ẹ náà ṣe mọ́.
Location 9, that is what it is.
Location 9.
Where the leader said the people's glory.
Ẹ̀rí ibi tí wọ́n ti ń ta ògo àwọn ènìyàn. Ẹ̀rí nǹkan tá a gbẹ́. Ẹ̀rí potato bóyá tó. Orí ilẹ̀ wa nìyẹn o. Orí ilẹ̀ tẹ́ ti ń sọ pé tá a bá pín pé kí la máa máa jẹ. Ẹ̀rí. Ẹ̀rí. Ẹ̀rí wọn bóyá tó. Ẹ̀rí. Ẹ̀rí wọn bóyá tó. Ọjọ́ wo la sì gbẹ́ potato ìdí the same eléyìí tá ti gbẹ́ náà la ti gbẹ́ gbogbo àwọn eléyìí tẹ́ ń wò yìí o again. Ìdí eléyìí tá sì ti wá gbẹ́ lọ́jọ́ wo, inú ẹ̀ náà ni a ti padà wá gbẹ́ léyìí o. Ìmíì tó tútù ta nìyẹn o. Ẹ̀rí, ẹ túra ta náà. Ẹ rà ta. Ẹ̀rí bẹ́ẹ̀.
People wanna go.
Ọmọ ọmọ ń fún wa lórin o, ká fi enjoy, kẹ́ fi celebrate pẹ̀lú mi pẹ̀lú ọjọ́ ìbí mi. Freedom, freedom. Ẹ pariwo freedom, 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 freedom. Ṣé ń gbọ́?
Free education and audio.
Ọjọ́ 9 mo ti lo ná láti báyìí ibi tí mo wà yìí.
Over 100 million people don poor.
Ṣé gbọ́? Over 100 billion people don poor. Kò sí rọ́ńbẹ́.
Don't give me any fucking reason why we no go go. Even many people say they wanna go.
Freedom, freedom, freedom. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Lẹ́ẹ̀kan sí i, ní ọjọ́ 10 nínú oṣù kọkànlá ọdún year 2024. Àfi ilé àfi ń celebrate ọjọ́ ìbí wa ni. Koiki Media, bring the world closer to your doorstep. Ẹ já fi orin kan dára wa yá sí kí a tó máa lọ. Ẹ ṣé. Orílẹ̀-èdè mi, èdè mi á dúró torí ìyà yín ti pọ̀ jù. Odùduwà nation á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yín ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Á dé o, ìyà yín ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yín ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Fọwọ́sowọ́pọ̀ fún ọmọ Yorùbá kó lè ṣeé ṣe. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ǹjẹ́ fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá kó lè ṣeé ṣe. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù.
Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ibi tá.
A ti fi iṣẹ́ àgbẹ̀ tá a fi gbé ìlú wa lárugẹ, ẹ jẹ́ á gbà. Ẹ ṣé o. Koiki Media bring the world closer to your doorstep.